Ní ilẹ̀ tó mọ́ lénìí, àfà ní ojúmọ́ ilẹ̀ tó mọ́ láàárọ̀ yìí, Ṣọ̀ún kìí ṣẹgbẹ́ Olúgbọ́n. Mo wo fídíò kan, fídíò yẹn ó mo rí i pé bàbá wa Ṣọ̀ún, His Imperial Majesty ọba wa Fọlábí Jòkó, Olúgbọ́n kọjá níwájú wọn láì kí wọn. Bẹ́ẹ̀ mo ti ń wo àwọn fídíòs kan tó ti ń lọ viral, Olúgbọ́n Ṣọ̀ún kìí ṣẹgbẹ́ Olúgbọ́n, Olúgbọ́n kìí ṣẹgbẹ́ Ṣọ̀ún, ìgbà ò ṣe rí. Àti ọ̀rọ̀ tí bàbá wa Ghandi sọ tó wá fẹ́ di wàhálà ní pé ọba Ṣọ̀ún ju Olúgbọ́n lọ. Tí àwọn kan bẹ táwọn gan fúnra wa mọ̀, ṣùgbọ́n jásí pé bóyá torí àwọn mùsùlùmí tó wà nílẹ̀ láàrin imam àti bàbá àtọba Ghandi, tí a sì pé àwọn kan nífẹ̀ẹ́ àáfàá Tọ́líà nítòótọ́. Ṣé àwọn kan bẹ tó bá ṣẹlẹ̀ kò yẹ kó dí àwọn kankan lọ́wọ́ láti lè sọ ní fact ẹ̀ get. Kí làwọn tó bá ṣẹlẹ̀ ní pé sẹ́rí ní tó ń fi lókè yẹn, ibi tí ó padà já sí ẹnìkan ò lè mọ̀. Àwa táwọn sọ̀rọ̀ gan a lè mọ̀, torí àtayébáyé lẹ́lẹ́bi tí máa ẹlẹ́bi tí padà máa jàre o, tẹ́lẹ́bi ó sì jàre yányán. Àti bá a ti pẹ́ láyé tí wọ́n padà gbé ẹ̀bí fálárì tí já sí pé bọ́lọ́run bá tiẹ̀ mú ń tàn, Ọlọ́run padà mú fúnra rẹ̀ ni. Àbí ibi tójú là dé, tójú là kọ́ èdè. Ọlọ́run ọba lọ́ba nìkan, àwa ni àwa bó ti wù wá àti òótọ́ tó wà ń bẹ̀ làwa ń sọ. Mọ̀dábìrì lọ́lọ́run tó bá wù ní mọ́ yí ọ̀rọ̀ sí. Òun ló fà á gbogbo àwa tá a bá dá sọ̀rọ̀, ẹ jẹ́ ká dá sí i bìtẹ́kù ọ̀la pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ká dá sí i pẹ̀lú pé yóò kó àwa kú ọba tó ní wọ́n jọ kan. Ká má dá sí i pẹ̀lú ìfẹ́ nú. Gbogbo ẹni tí bá ti ń sọ fact lórí ọ̀rọ̀ kan láyé, gbogbo tọ́lọ́run bá gbogbo bá wù kọ́rọ̀ òun yí sí wàhálà kò ní jẹ̀bi. Kódà kó yí síbi tóun gan, kó yí síbi tóun gan ò lérò. Sàn pé tí máa mọ fact, tí ẹ̀ bá mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lòun sọ, tó dẹ̀ ní òótọ́ ọ̀rọ̀ tó ní evidence dání báyìí, tó pé a ehe helo ọ̀rọ̀ padà lọ́gbọ̀dọ̀ já sí, torí gbogbo evidence tó ń lọ́wọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n táwọn tí máa ń yí ọ̀rọ̀ bá wá rí ọ̀rọ̀ yìí, tí wọ́n rí ọ̀rọ̀ yẹn, tí wọ́n rí, tí wọ́n sọ di bímọ lọ́wọ́, wàhálà kò ní jẹ̀bi. Torí àwọn ayé ẹ̀yin lẹ sọ é di bímọ lọ́wọ́, Ọlọ́run tó ní fúnra rẹ̀ bí ó ti padà sọ bí yẹn di he, yóò ní bí ó ti ṣe. Tọ́lọ́ ló máa ń fún alábòsí láti ṣe nǹkan kó wá succeed sometimes, kó wá successful. Ìmọ̀ successful téèyàn bá ń ṣe nǹkan, tálábòsí bá ṣe nǹkan, bẹ́ẹ̀ ni wọ́n máa fòrò pé àbóyọ ráìsì ló ń wà ní. Ẹ̀wọ̀n ẹni tó mú ọ̀bẹ lọ́wọ́ tó sì máa mọ̀ tó fi gún ẹnìkejì rẹ̀ láìṣẹ̀. Sẹ́yìn pé Ọlọ́run rí kó tó fi mú ọ̀bẹ lọ́wọ́, àbọ́lọ́run rí ni, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kó sọ̀ sí torí ìyà tó ń gangan fẹ́ jẹ fúnra rẹ̀. Àti kọ́ pé ẹnìyẹn fẹ́ kú tẹ́lẹ̀, àti pọ́ pé ẹnìyẹn fẹ́ kú tẹ́lẹ̀, a kàn ní kóun náà wọn ṣe sábà bí tó pé a fẹ́ jẹ́ kóun náà sórí ibú tẹ́lẹ̀ ni. Afẹ́ ẹlòmíì a fẹ́ kọ́ dẹ́wọ̀n, Ọlọ́run ti kọ ẹ̀wọ̀n mọ́. Ọlọ́run wa fẹ́ kó ṣe nǹkan kan tí gbogbo ayé ò rí pé eléré ibú lélẹ́yìí ó tọ́ sẹ́wọ̀n o. Ṣe rí ọ̀rọ̀ Olúgbọ́n àti Ṣọ̀ún, ẹ má jà wà selfish, ẹ má jà ká wà self-sentimental lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹnu la fi mọ̀, gbogbo ẹnu mo lè fi sọ. Ẹ já fọ̀rọ̀ àná lẹ̀. Màtọ́ dàrú wàhálà ìyá wọn àzámọ̀ àṣẹ ṣe rí. Ẹ já fi àwọn ìgbà tó ti lọ, àtọ́jú ayé tó ti lọ yányán, ó ti lọ. Ní ilẹ̀ tó mọ́ lénìí, àfà ní ojúmọ́ ilẹ̀ tó mọ́ láàárọ̀ yìí, Ṣọ̀ún kìí ṣẹgbẹ́ Olúgbọ́n. Tẹ́ńbàjọ jáde gẹjọ wò wọ́n síra wọn, tí Ṣọ̀ún àtògbọ́n sọ, ẹ̀yin tó ẹni tí ò bá mọ Ṣọ̀ún rí tẹ́lẹ̀, tí ò mọ Olúgbọ́n rí, appearances wọn ìjáde wọn fi mọ hàn pé ọba ilé yìí ju ọba ilé yìí lọ. Ọlọ́run nìkan lọ́ba tó ju gbogbo ayé lọ, àmọ́ ní ayé yìí ọba jọba lọ. Ẹ gbọ́, bí Ọlọ́run bá ju gbogbo wa lọ yányán, ṣùgbọ́n nínú ayé yìí ọba ju ọba lọ. Ṣọ̀ún kì í ṣẹgbẹ́ Olúgbọ́n. Gbogbo ìlú, gbogbo igbọ́n mélòó gbogbo gbọ́n wà tẹ́ wọn fi kú wórun. Ẹja fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹja fi ọ̀tẹ̀ sílẹ̀. Àwa sì ti mọ̀ pé ọ̀rọ̀ Olúgbọ́n àti Ṣọ̀ún ò ti ṣe bẹ̀rẹ̀ lórí ọba Ghandi nìkan tó ti bẹ̀rẹ̀ yún, ọba tàná náà bọ́ ti jọ fà á nìyẹn tó jẹ́ mùsùlùmí náà. So kò jọ wá lójú, àmọ́ àwọn ò mọ sọ fáàkì. Àwọn Bàbá wa Ghandi ṣe ọba tí ìrònú kò tó sọ̀rọ̀, wọ́n ṣe ẹni tí ó kàn sọ̀rọ̀ gbà o. Wọn kì í ṣe ẹni tí ó kàn sọ̀rọ̀ tí ò mọ tí ń sọ. Àbá tó yẹ tí tó ẹ pé àbá ti jáde, bàbá ti jáde lọ, wọ́n ti rí ta, wọ́n mọ ìta, wọ́n mọ tí ìta ń sọ, wọ́n mọ tí gbà ń sọ lọ́wọ́, wọ́n sì mọ tọ́tọ̀ àti tí ọ̀tọ̀ lábẹ́ òfin. Ẹni tó mọ òfin àmọ́ tá ń sọ. Olúgbọ́n àti Ṣọ̀ún wọ́n yé sẹ́gbẹ́ o. Ẹ gbàgbé ẹ̀ pé Olúgbọ́n Olúgbọ́n ti jọba kí Ṣọ̀ún tó jẹ. Àwọn ànábì kan ti yọkọ́ wáyé kánà Muhammad tó wáyé. Ó jẹ́ ọkọ́ wáyé kánàbì kan tó wáyé, kánàbì tó wáyé. Nígbà táwọn Muhammad dé, Ọlọ́run fi ṣe khatimul anbiya wa imamu rusul. Ó kàyìndé ni, ṣùgbọ́n òun lọ ga gbogbo àwọn ànábì yẹn yẹn. Ọlọ́run ò sì máa dára bẹ́ẹ̀. Ó ṣáájú mi dé, kò ní kó ṣe kí ni, kò ní kó ṣe kí ni. Kò ẹlòmíì ẹwọnú lémi ń bẹ. Òbí ó bímọ mẹ́wàá. Àkọ́kọ́, ẹni tó sì jẹ́ àkọ́bí kò ní níláárí, ẹ̀kejì ò ní níláárí, ẹ̀kẹta, ẹlẹ́kẹ̀wàá Ọlọ́run fi wá sí ògo ìdílé wọn. Nínú fámílì àwọn bàbá wa Ghandi Afọlábí, sáwọn nìkan ni àwọn nìkan ló dàgbà jù nínú wọn ni táwọn àwọn Ọlọ́run wa gbadé yẹ fún. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí kan náà tẹ́ ẹ nífẹ̀ẹ́ àfa àtọ́lé àyè, ebe máa sọ pé ẹ ńjọ́ tí àfa àtọ́lé àti ṣe ẹ rí ìmáàmù kan rí, kọ́lá jẹ́ lómi ní gbogbo ayé àwọn fẹ́ rí ẹnìkan ní gbogbo ayé àwọn fẹ́ rí irú àfa àtọ́lé àrí. Ẹ mọ̀ jẹ́ àwọn selfish mọ́, ẹ mọ̀ jẹ́ àmọ́ ẹ gbogbo nǹkan kálọ́wọ́ àmọ́ lo self interest sí sẹ́rí. Kọ́lá gan bẹ́ẹ̀ mi àtẹ̀yẹ máa ń jà, kò ní kí n rí nǹkan lára rẹ̀ kí n má sọ tó bá jẹ́ nǹkan tó dáa. Báwa àfa àtọ́lé àti ń ṣe wọ́n ní wọ́n ti ń ṣe náà tí wọ́n ń ṣe wọ́n wọ́n tó bá ní wọ́n ń ṣe wọ́n wọ́n tó náà tọ́gbọ́n wọn náà wọ́n sì ń ṣe táwa ò sì yé ní sọ ẹ lè kọ́ sọba lẹ́nu. Níjọ́ tí wọ́n ra mọ́tò eré lára wọn ni wàhálà ẹ̀mí kì mo kí àfa àtọ́lé tí mo tún post ẹ̀. Ẹnìkan á challenge mi pé ah, kí ló dé? Mo ní ah, ṣé àwọn tó rí pé àfa àtọ́lé, ṣé àfa àtọ́lé àdíjà ni? Àfa àtọ́lé àìníjà mi àfa àtọ́lé àrí tẹ́lẹ̀, mùsùlùmí sílẹ̀ àfa àtọ́lé àníjà. Ìta ń sọ ni pé káàfà ò ṣe kí ni àwọn tí wọ́n gbé wá pàápàá ṣe là ń sọ̀rọ̀ lé lérí. Ẹ gbọ́, là ń sọ̀rọ̀ lé lórí. Kò wá ní kí n rí lára àfà kí n má sọ ní sàbòsí. Ẹ̀yin yòó ń bí ẹ̀yin tẹ́ wà lẹ́yìn àfà tọ́lé ẹ lè má rí nǹkan kan tó dá lára bàbá wa ọba àbí lára gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí mọ́. Tó yẹ pé n tá à ń wí nìkan tí ò pé yín nìkan lẹ́ máa rí. Ó kù yín, ó kù sẹ́lẹ̀dá yín àtọ́lọ́run bá tó ní yín. Kò sí ọ̀nà kankan tí Olúgbọ́n fi gbà ṣe déédéé ọba Ghandi. Ẹ gbọ́ ni His Imperial Majesty, ẹ wá sí fi ń wé His Royal. Ṣé ọ̀dà tẹ́ bá lọ́wọ́ Olúgbọ́n ju ọba Ghandi lọ, ìjọba tó wá gbé His Imperial fún ọba Ghandi tí ó sì bẹ̀ lójú ọba Ghandi. Ṣọ̀ún tàná náà His Imperial ni, His Imperial ni tí wọn ò gbé fún, tí wọ́n fi gbé His Imperial, wọ́n wà táwọn gbé fún Olúgbọ́n. Gbogbo gbọ́n ò ju gbogbo apàké wa lọ. Apàké lóògùn mọ́sọ̀ apàké tààrà, gbogbo gbọ́n mo gbẹ́nu fi sọ́kò jọ apàké lọ. Àfáà tiwa mọ̀láńsẹ̀ sọ́lá àlẹ́ àmọ́ wọ́n ní ilẹ̀ sí gbọ́n tí wọ́n dáko sí gbọ́n tá a máa lọ gbọ́n. Oko ní gbọ́n, oko ní ilé gbọ́n. Èrè mélòó ni gbogbo àfin gbọ́n náà, mélòó gbogbo àfin gbọ́n. Lẹ́yìn pé ọba náà wá ọba sọ ọba Olúgbọ́n wá rí ọba Ṣọ̀ún, ẹ tẹ́ra yín ni tẹ̀lé kí ọba ẹ kí ọba Ghandi, ẹ̀bẹ́ kí àwọn bàálù mi wàlẹ́ ẹnìkan ò lè yẹ̀yẹ́ bàbá ọba Ghandi àfẹn tó bá yẹ̀yẹ́ ara rẹ̀. Wàláhi tàláhi làásìs tó yẹ tọ́lọ́mù bá dá òkè sí farawé gbà míì. Àwọn èèyàn kan ń bẹ tó bá ń bá wọn jà, ayé ò sì tún ní rìnà kọ́lá gan kó jáde kó bú wọn, ayé ò sì ní ṣe kí ni ní tó wí ń pa wọn tí ọ̀dà wọn wàhálà wọn sì ní gbọ́n tó wí, ní tó wí ó sì máa tún rùn létí wọn. Ẹ bá dẹ̀ wo fídíò ló jẹ́ ẹjọ́ tàyẹ̀sìn, ẹ bá wo fídíò Kàbí Sanra àbí Kàbírù àti àwọn tó ń gbé jáde, ẹ̀rí bá àwọn ayé ò tiẹ̀ wo bẹ̀ gan bíbi tí gbogbo kọ́lá gan ó gbé ẹnìkan jáde, Mr Johnson Ọláyíwọlá, fọ́tò wọn jáde. Ẹ wo nǹkan wà bò sí bọ̀bọ̀ Kàbírù náà délé rí ibú ọmọ wọn. Ní comment section bí àìmọye àwọn èèyàn àfa àtọ́lé àì náà tí ó mọ wá sí àìmọye èpè fáwa, àìmọye àwọn tí ń pè wá tó mọ sáì pè fún wa lórí social media láwa. Ẹni tó bá ti sọ àgbàdo mọ́dì yóò di lágbàdà díẹ̀ ní social media yìí. Gbogbo ẹni bá ti lè wà lórí social media yìí títí ń sọ̀rọ̀ lórí kíní social media yìí, kó máa retí pé wọ́n kàn ń lábùkù, kò sí àwọn nǹkan wọn máa búyàn bẹ́ẹ̀ àìrò wọ́n wá bú ọ lásán pé tó bá bí ọ̀dà wá sógun mọ́sọ̀ ọwọ́ pé tí wọ́n bí ọ̀dà òsì wá sógun mọ́sọ̀ kékeré kan lọ́wọ́ á jáde tó wá nílò tó ọjà gbó ni wọ́n wà o, ọjà gbó lọ wà o. Tó bá sì yá ìmọ̀lẹ́ nìkan ò ní sẹ́, ìwọ fi ìlú rẹ lẹ̀ ibi tí fábìlì rẹ wà.
Tí ibi tó ti ń ṣiṣẹ́ wà, ó fi ìlú Abẹ́òkúta rẹ lẹ̀, àbí bo nílùú ẹ̀ náà, ó sì jókòó sí Ògbómọ̀ṣọ́ nù Central Mosque náà nù nígbà pẹ́ sọ Central Mosque ọjà gbó yẹn ti sọ di inú ilé yín, ẹ sọ di ilé bàbá yín, ẹ sọ di ilé ìyá yín. Ẹ mọ̀ wá fi ara yín kọ̀ǹpìà wa. Èmi ẹlẹ́mọ̀ ní àkò níṣẹ́ ìyìn níṣẹ́ kí wọ́n wá sí lẹ́kọ̀ọ́. Ògbómọ̀ṣọ́ ni wọ́n bí mi sí ni mo dàgbà sí. Tọ́lọ́ bọ́ yìí sì kí wọ́n fi lu bàbá rẹ̀ lẹ̀ kó wá jáde lọ. Ó lè ẹlòmíì ẹ lè fira yín wé wa. Ẹ̀bẹ́ni tó kún ní Nàìjíríà yìí tó lọ sókè òkun ṣeré ọlọ́ọ̀ṣeré ni family. Níjọ́ tí mi ò dẹ́kọ̀ yìí, family mi kàn sí lẹ́kọ̀ọ́ yìí. Mo fi Muhammad búra, níjọ́ táwọn ò dẹ́kọ̀ yìí, adẹ́kọ̀ ẹ èmi dẹ́kọ̀ yìí láì lẹ́nì kankan àfọlọ́run ni, nípa pé ìgbìyànjú. Bẹ́ẹ̀ sì ni wọn ò lé wa kó ń lu wa. Wọ́n lẹ́yìn bá mú mi dáadáa, ibi dáadáa. Nígbà tẹ́mi wà l'Ógbómọ̀ṣọ́, èmi gẹ́gẹ́ ti láwọn ọmọ tí mo tó ń kọ́ńṣẹ́. Àgbà àfáà ni mi ò, mo kọ́ photographer tí mo láwọn tí mo ti ń kọ́ńṣẹ́. Ah, mo tún jẹ́ kọ́lá gan, mo tún ní ọ́fíìsì tá ti lọ course lóríṣiríṣi. Àwa sọ fún inú àwọn tí gọ́vnà Ṣèyí Mákindé tẹ̀ ń sọ nísìn, inú ọ̀dọ́ ọkọ̀ sanwó tó sponsor tí wàá ní kọ́ọ̀sì, Ṣèyí Mákindé ń bẹnu wọn tó sanwó kọ́ọ̀sì tèmi báyìí, tó fún mi slot tí mo lọ sí school. Ṣé ká gbé certificate hàn yín ni? Ṣé òwò easy ni? Tó àwa ń sọ lórí social media ń bí nísìn, ọwọ́ aṣọ wá di pé òwe àbí kò ní ṣẹlẹ̀ wá ṣẹṣẹ. Ẹ má fi ara yín wé wa, ẹ má fi wá gbéra yín. Èmi ìfẹ́ sọ gboyún ọ̀rọ̀ ló kàn débẹ̀. So ó wàá fi ọmọ Fèmí wé wọ tó wá torí pé ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀ onílù onílù bàbá rẹ̀ lẹ̀. Gbogbo ẹ̀mí mi ẹ lọ wá ṣẹṣẹ tí mo tó fi mú mi fi bàbá mi lẹ̀ tí mo wá sínú onílù ń bí láì lẹ́bí láì lára tọ́lọ́run sì ní kí n ṣe kí ni kí n mọ padà wá lẹ́bí ń bí, mo padà fẹ́yàwó síbí, mo bímọ síbí. Dákun, eré ni mo ń ṣe. Mo sì ti mo ìdáwà tiẹ̀ ṣeun ìwọ ṣéwò àní táwa tiẹ̀ ṣe yẹn, ìwọ náà ṣerú ẹ̀ wò. Mo yà síbẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni mo ń lọ sókè mọ́tẹ́fẹ́ máa ṣe àìṣe àìjọra jọra wa o, àìṣe bákan náà o, no kò jọra wọn o. So Olúgbọ́n àti Ṣọ̀ún, ẹ má fi wọn wéra wọn mọ́ o. Gbogbo Olúgbọ́n tó sọ kò tó àpàkẹ́tà àdá táwa ti jáde, gbogbo Ṣọ̀ún, gbogbo Olúgbọ́n, Ṣọ̀ún ju Olúgbọ́n lọ dànù lánàá. Olúgbọ́n ṣe ọkọ lọ nígbà tó Olúgbọ́n jọba, ìletò mélòó lolúgbọ́n dá ní kọ̀ǹtún nígbà tó jọba, nígbà tó ẹlẹ́kọ̀ọ́ jọba, ìletò mélòó? Èèyàn ti wà gómìnà tipẹ́, kọ́dà kó ti mọ́ ṣe tó lẹ́mẹ̀ẹ́jọ ní ìjọ tó jẹ́ president bá ti jẹ́ president lásán báyìí, ó ti ju gómìnà lọ. Gbogbo ẹni tó lè fi sọ gómìnà bá ti wà ń bẹ̀, kó ti lo ọdún 8, ọdún 8, kó tó lo 15 years, tó bá lè múyàn jẹ president lẹ́ẹ̀kan, reputation president yẹn ti ju gómìnà yẹn lọ. Èèyàn ti ń control gbogbo ayé, gbogbo òlu yányán, gbogbo orílẹ̀-èdè yányán, ẹ wàá fi wú ẹni tí ń control ìlú kan níbo tí ń control gbogbo ẹ mọ̀ ìlú sẹ́mi local government tó wà lọ́dọ̀ àwọn Gandhi ni. Àwọn mẹ́rin local government ló wà lọ́dọ̀ Olúgbọ́n. Àwọn local government ìjọba wa ìjọba sẹ́rí àwọn jù wọn ò sì ṣe wí lẹ́jọ́ lọ́rọ̀ wọn. Ìjà lára ọ̀tán bọ̀rọ̀, ìjà lára ọ̀tán bọ̀rọ̀. Bàbá wa gbà Sàmátò Sheikh Shakirullah mọ́tàlá wọlé òkìkí ọlá, mo kí ìmọ̀lẹ́ yín, Ọlọ́run jẹ́ ó bàjẹ́, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa bàbá. Mo kí ìmọ̀lẹ́ yín, bàbá tí ń sọ bàbá rí ìmọ̀lẹ́ bàbá, ọkàn wọ́n sì tún balẹ̀. Àbí sọ lọ́wọ́ra ah wallahu yasimuka minan nas. So Olúgbọ́n o, ẹ má ṣe rí ọ̀rọ̀ yẹn, èmi ò tiẹ̀ kò tiẹ̀ nídìí ká máa ṣe wàhálà lórí ẹ̀, kò jọra wọn, la yastawi, kò ṣe déédéé ara wọn. Àfi ikú oorun ni inú kà ń bí Olúgbọ́n ni, inú sì lè bíyàn kéèyàn forí sọlẹ̀, kò nítumọ̀. Ìwọ tó bá sì fẹ́ kọ̀ǹfàì tó bá fẹ́ bàbá sọ kíní kan, ó lè fẹ́ kó ní Ìbàdàn kó ní mò ń lọ sí gbọ́n láti Ìbàdàn, wọ́n sọnù báwọn, wọ́n sọnù, ó dùgbòmọ̀ṣọ́ ná. Bí wọ́n bá dé Ògbómọ̀ṣọ́ lọ́sẹ̀ wá ní ẹ̀dá kan mọ́ ń lọ sí Igbọ́n, kódà gan wọ́n sẹ̀ lọ, wọ́n sẹ̀ júwe kódà láti Ògbómọ̀ṣọ́ sí Igbọ́n bóyá ló ju 10, 12, 15 naira lọ àbí 100 naira lọ. Tó ìyẹn kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, gbogbo ohun tó bá wo kálukú kọ́ máa fẹnu sọ. Bàbá sọ̀ ń jugbọ́n orí Olúgbọ́n lọ. Fàáfàá His Imperial Majesty ó His Royal INEC ó jura wọn lọ. Ibẹ̀ yẹn kò jù bá wọn lọ. N tún padà sórí ẹ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo àtàjẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ mọ́jà pápẹ́ pé ká má gbàgbé pàdé lẹ́ni ní gbọ̀ngàn tó wà nínú ààfin Ṣọ̀ún ni wọ́n ti ṣe. Ẹ̀kejì, Àwọn bàbá tó wà sálẹ̀ méjèèjì yìí morúkọ wọn. A dẹ̀ sọ fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa dárúkọ yín. Ẹlòmíì péèjì ẹ̀kọ́ ló lò, ọ̀rọ̀ ló péèjì ó péèjì ni ló fi sọ̀rọ̀. Ìwọ̀n kọ́ sọ̀rọ̀ lórí àáfàá tí ó pupa yìí, òun pupa ń tiẹ̀ tóun dé, òun ní eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá fẹ́ ṣe báyìí ẹ̀ tóun dégò, ó dé fìlà òfì kẹlẹ́ bá a mọ́. Nígbà tí mo wo fídíò àáfàá yẹn, àáfàá yẹn ń bá ọ̀rọ̀ bọ̀ pẹ̀lú làákàyè, ó ní starting, àáfàá yẹn ní starting ìpè ọba wa, ìmáàmù ó sọ̀rọ̀ máàmù díẹ̀, ó kí ọba, ó tún kí máàmù, ó ń sọ̀rọ̀ bí ẹni tí mo wá ń wò pèmí ti mọ̀ pé ibi tọ́rọ̀ òun padà láǹdì sí, yóò padà gúnlẹ̀ sí èbúté òfo ni ní ọ̀rọ̀ àáfàá yẹn. Nígbà tí ó wàá parí ọ̀rọ̀ yẹn yẹn, bọ́rọ̀ àáfàá ṣe dáa tó, bàbá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó, ó wá ní ìmáàmù ààfin tí ṣe Imam Habibullah, ó ní o sì wòran tí wọ́n ń fi ọ́ da ìlú rú. Ṣẹ̀wádìí tó wá sọ̀hún, ó wá ba gbogbo ọ̀rọ̀ títí ń sọ láti àárọ̀ jẹ́, láti pilẹ̀ àtẹ̀yí tí ó tún padà sọ, ó ti wá ba gbogbo ẹ̀ jẹ́. Sáré ìmọ̀ tó máa ń fún èèyàn ní confidence láti kàn jáde kẹ́ẹ̀kan máa ń sọ ọ̀rọ̀ anyhow. Bóyá dídán lọ́ba wa ṣe fún kó wa inú kọ̀rọ̀ yàrá yín, táwọn àwọn bóyá torí pé náà ní àwọn jẹ̀mọ́ kọ̀ọ̀kan tí wọ́n ń pọn yín lé, Lẹ́fí máa rọra yín bákan pé ẹ kàn lè jáde, ẹ kàn lè sọ̀rọ̀ tó bá ṣe wù yín. Mi ò mọrú tí kó wá yín jẹ́ tó mi ò fi ní ronú nínú yín kó tó wá sọ̀rọ̀. Ní ìgbà tẹ́lẹ̀ sọ nísìn, ẹ máa wá ó kí ọba dáadáa o, ó kí ọba o, èmi ò ń mi wà yìí, èmi máa ń sọ̀rọ̀, màá ní evidence lọ́wọ́. Mo fẹ́ kí èèyàn kọ́ challenge mi pé mo evidence wà, ẹ̀hẹ́n, màá ṣe fún evidence. Ǹjẹ́ kó màá fi jẹ́ kó yí ọ pé èmi kì í sọ̀rọ̀ àforí sọ. Èmi sẹ́yìn tó mọ̀ pé ẹ wo fídíò rẹ o, mo fẹ́ sọ yìí o, kí n tó mọ replay fídíò. Fídíò tí kò wá ti rí already, fídíò tí kò wá ti rí already, kó wá ti rí fídíò yẹn already. So kí wá tún ní ẹ fídíò lélẹ́yìí o, ẹ wò ó, àní ó lè sọ fídíò kọ́ mọ́ bá tó ń sọ kọ́kọ́ jẹ́ pé fídíò tó ń sọ yẹn náà kò ṣe déédéé tó ń sọ lẹ́nu. Ìgbà téèyàn wá sọ̀rọ̀ wá ní àmọ́ wọ́n fi Imam Habibullah da ìlú rú, sẹ́ padà rí pé wọ́n padà sọ̀rọ̀ sọ bàbá wọn. Níjà sí pé ọba fẹ́ da ìlú rú, ó wá lo Imam Habibullah Ahmad Tijani Ayélujára láti ṣe kíni, láti dàgúmọ̀ sọ̀rọ̀ sẹ́ni pé ó padà gúnlẹ̀ síbi, ó padà sọlẹ̀ síbi pé kò ní ọpọlọ àti sọ̀rọ̀ àti dá sọ̀rọ̀. Ẹ dákun, àfa àbòròrò, ọ̀nà wo ní Imam Habibullah àbí ní ọba wa Ghandi fi Imam Habibullah da ìlú rú? Tó bá ti ń sọ̀rọ̀, ẹ máa yọ, ẹ máa fún wa ní àlàyé, ẹ máa fún wa ní evidences àwọn tẹ́ ń sọ kó lè bá a nítumọ̀. Àmọ́ bó tẹ́ ń sọ nísìnyí, nígbà tá a wo ìpìlẹ̀ ọ̀rọ̀ yín bó ti jẹ́, tá a wá padà síbi tí tá a wá padà sọ́dọ̀ tí náà pẹ̀lú tẹ́ sọ, wá rí pé inú kan ẹ̀ mọ̀ tẹ́ fẹ́ sọ, á rí pé ẹ kàn sáà fẹ́ jáde kẹ́hìn náà sáà sọ̀rọ̀ kẹ́hìn ní à lọ́dọ̀ àwọn tó jẹ́ èèyàn àfa àtọ́lé àwọn kálẹ̀ ní tọ́ àfa yìí náà sọ ilé kan máa gbé káàkiri. Ẹ ronú ni. Ẹ ronú kẹ́ tó sọ̀rọ̀ fa o, ẹ ronú. So bí àfa àtọ́lé nígbà tẹ́nìkan sọ, ó ní àfa àtọ́lé, ó ní kábíyèsí o, àfa àtọ́lé ò gbé kábíyèsí lọ sí court, ó ní wọ́n protect ọ́fíìsì wọn ni. Tẹ́rí sometimes tẹ́yìn bá sọ̀rọ̀, ẹni yẹn máa gbé làákàyè rẹ̀ sí àwọn òṣùwọ̀n kan tí ò bá ti wá wọn òṣùwọ̀n yẹn, máa rí i pé ọ̀rọ̀ tó sọ òun náà kàn sọ ní sọ pé òun fẹ́ ẹni pé bá kò sẹ́ni tẹ́ fún lọ́kọ́ tí ò ní orúkọ sọ́dọ̀ ara rẹ̀, kọ́dà kọ́dà pé òun má yẹ pé òun náà ló ní kán bẹ̀yàn ṣẹ́ ṣe alágbàṣe tí ó roko ọ̀dọ̀ àìná wọn ṣe kí ni yóò mọ̀ roko sí ẹ̀yà sọ pé sóun ló loko tí ń ro, òun kọ́ ló loko tí ń ro. Ẹ bẹ́ẹ̀ lọ́ra àwọn afáì torí pé àì tí ẹ mọ èsì tá a fún yín, torí pé báwo lèèyàn ṣe máa rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tẹ́ ẹ máa fi ìfẹ́ ẹnu sọ̀rọ̀.
Àfáà yẹn sọ̀rọ̀ dáadáa gan gbà tí wọ́n wà parí ẹ̀ tó parí ẹ̀ sí. Ṣùgbọ́n tí bá ṣe àwa, táwa jẹ́ voice for the voiceless, so táwa ò pé àwa tí táwa jẹ́ lè sánù gbogbo tí ń jọmọ Ògbómọ̀ṣọ́, táà ní wòran kẹ́ mọ́ wúruwúru láti máa ba ìlú nílùú jẹ́. Ẹ kéèyàn dá yín lóhùn. Ẹ wà ní pé mọ́mọ́ Habibullah Ayílára kò ní dẹ́nì kankan lónú yín, tó ti rí i pé gbogbo yín pátá ẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀lú àìmọ̀ kan tó dẹ̀ ń wúra yín bí bàtẹ́ mọ̀ kan. Ẹlòmíì tó bá ti kéwú, ó ti sọ, ó ti pé tó bá ti kéwú yẹn lásán, gbogbo nǹkan lòun ti nínú, òun ti lè dá sọ̀rọ̀, òun ti lè tó bá ti kéwú báyìí, tó bá ti kéwú níwọ̀n bá báyìí lásán báyìí lọ́dọ̀ tiẹ̀, ó ti ẹnu ẹ ti gba gbogbo ọ̀rọ̀ yẹn nìyẹn, kò sí tó lè sọ mọ́. Wàhálà irọ́ ni o. Ọ̀rọ̀ téèyàn bá mọ̀ ń pa rẹ̀ yẹn gbọ́dọ̀ sọ o. Nígbà tí ọ̀kan ní ìmáàmù gbé ọba lọ sí court láti fi defend ọ́fíìsì ẹ̀, ọba wa béè lọ́wọ́ ìmáàmù àyẹn àfáà Tọ́líà pé kí ni mo ṣe tó fi gbé mi lọ kóòtù. Gbogbo yín pátá náà ṣe é gbọ́, ẹ sì rọ́rọ̀ kankan sọ. Bàtẹ́yìn kan sọ, ẹ wá ní ẹ ọba ìmáàmù gbé ba lọ kóòtù lẹ, ìyẹn ò nítumọ̀, ẹ ìyẹn ò ṣègbà, ìyẹn ò ṣàwó, ìgbà kẹ́kẹ́ nǹkan fún àwọn sọ wọ́n rán wọ́n rán wọ́n rán wọ́n rán. Just a question, kí ni mo ṣe? Ẹ bá ń bi Tọ́líà léèrè kí ni mo ṣe. Kọ́lá gan bàbá tó ń fi ìmáàmù sí, bàbá tó fi kí ni wọ́n fi ìmáàmù, wọ́n tó fi sí pé ẹ bá ń bi ìmáàmù Tọ́líà léèrè pé kí ni mo ṣe fún un tó fi gbé mi lọ kóòtù. So ẹ expect pé kí àfa bàbá ọba Ghandi ọmọ yẹn ìmáàmù mi, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n ṣe yẹn ìmáàmù mi láti fi wọ́n yẹn láti fi da ìlú rú ni, wàhálà ẹ̀yin gangan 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 láláì ní làákàyè, ẹ̀ mọ́nú rò ni. Tẹ́ bá mọ́nú rò ni ìdí tí ókè tẹ́ bá ní ọ̀dà náà, èmi fẹ́ mo fẹ́ là nǹkan yẹn yín o. Àfa Tọ́líà Yunusa Olùsínà ó gbé àbá ọba Ghandi lọ court. Ọba wa sọ fún wọn pé kí lòun ṣe, àfọwọ́rọ́rọ̀ sọ. Ìwọ kan ní ọba ṣe kí ni, ìwọ kan wá ní àfa Tọ́líà gbé ọba lọ kóòtù, ó defend, ó protect ọ́fíìsì yẹn. Ọ́fíìsì ń ta ló fi síbẹ̀? O ọ́fíìsì yẹn ṣẹ́, ta ló fi àfa Tọ́líà sínú ọ́fíìsì yẹn tó fẹ́ protect, tó fẹ́ protect yẹn? Ta ló fi àfa Tọ́líà sọ́fíìsì yẹn? Àkọ́kọ́ nìyẹn. Ọba ni torígbà tí àfa kan tó gẹyìn sálẹ̀ yìí, òun gẹyìn tiẹ̀, mo sẹ̀wọ́ fídíò láàárọ̀ ẹni lòun bá ní ẹ ọ̀gbọ́n tó wọn tiẹ̀ sọ lẹ́nu tiẹ̀ bó ti gẹyìn òun náà ń sọ̀rọ̀ náà gbígbà ń sọ̀rọ̀ yẹn, mi tiẹ̀ mi ò ráfà yẹn gangan rí, mi ò rí rí yẹn mọ́ bí tó mi ò mọ ẹgbẹ́ kan sáà ń já wá, ẹ̀ sáà ń já wá gbàtọ́ sọ̀rọ̀ ní ẹ wá wo ìmáàmù yẹn ti jẹ kí ọba tó jẹ o, ńgbọ̀ wá ti wá jẹ kọ́bọ́ tó jẹ ńkọ́. Àga àwọn nọ́ọ̀sì ló sì fi jẹ, ìlú yẹn náà ló sì jẹ ọba, ló sì jẹ ìlú yẹn náà ló sì jẹ ìmáàmù ọba ń sì tún ṣé rí kíní kan lẹ mọ̀ tí ò yé yín. Àfáà yìí sọ̀rọ̀ kan, ẹ má jẹ́ kí n máa tẹsẹ̀ bọ̀, ẹ má jẹ́ kí n máa ẹ jẹ́ kí n máa mú ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yẹn kọ́ ẹjọ́ sọ ń pa kóòtù yẹn náà. Ẹ̀yin sọ wípé àfáà Tọ́líà ó gbé ba lọ kóòtù láti fi defense office ẹ̀. Kí wàá ní àwọn case wo ni àfáà Tọ́líà tó file against Ṣọ̀ún? Ẹ mọ̀ ní pé àfáà Tọ́líà ò bá ìbá ọba jà, ó sì gbé ba lọ kóòtù. Ẹ là tẹnumọ́, a ṣe ní tẹnumọ́, à ń sọ fún yín pé nonsense ní gbogbo ìlú làfáà gbé lọ kóòtù yẹn, gbogbo ìlú yányán. Bó ti ṣe yí àwọn ọmọ nìyẹn, a sì ní yé sọ bí tó bá yí ẹ̀yin náà sí, ẹ máa sọ. Àwọn tó bá yín gbókùn bá yín gbọ́, wọ́n sì comment lẹ́, wọ́n sì kí n kí ẹ kú iṣẹ́. Àwọn ní jásí pé àwọn tó pé làákàyè wọn àti tí yín jọ dọ́gba, àwọn sí làákàyè tiwa jọ dọ́gba, àwọn náà ó dá sí tiwa, wọ́n sọ̀rọ̀, wọ́n kí wa bí n ta sọ yóò tọrọ ni bó ti rí nu. Iná ṣáyà kúnlá ṣáta bó ṣe rí nìyẹn. Ok, ọ́fíìsì tí mo fi ẹ́ sí, Nígbà tó bá tọ́lé wá gbé ọba lọ kóòtù pé tó ní náà òun protect ọ́fíìsì yẹn. Ṣé ọ́fíìsì tí a fi Àfáà Tọ́líà sí yẹn, ṣé Àfáà Tọ́líà lọ kọ́ ọ́fíìsì yẹn? Ṣé bàbá tó bí Àfáà Tọ́líà ló ní ọ́fíìsì tó fi lọ gbé ọba Ghandi lọ sí kóòtù? Torí bí ọ́fíìsì yẹn ṣe jẹ́ tó jẹ́ ọ́fíìsì mùsùlùmí náà tó, ẹni tó kírẹ́ẹ̀tì ẹ̀ àwọn ọba ni. Àwọn ni wọ́n kírẹ́ẹ̀tì ọ́fíìsì yẹn, àwọn ni wọ́n ń fìyàn síbẹ̀. Kìrìsìtẹ́nì lè kọ́ mọ́ṣáláṣí, wàláhí làsìm, tí ó kọ́ mọ́ṣáláṣí tí ó sì gba àáfàá síbẹ̀ kí wọ́n máa kírun fún wọn ní mọ́ṣáláṣí yẹn. So tó bá ti wá gba àáfàá síbẹ̀, àáfàá tó wá gbà síbẹ̀ yẹn, ó lẹ́tọ̀ọ́ àti gbé lọ kóòtù láti so àáfàá yẹn kó wá gbé ẹni tó kọ́ mọ́ṣáláṣí fún un kó gbé lọ sí kóòtù pé láti wọ́n fẹ́ jà sí ọ́fíìsì. Àbí orí àáfàá yẹn yí ni? Ṣé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yin mọ́ tẹ́ ń sọ ni? Àwọn tó ń tó sọ fún yín, ṣé ìjọ tí wọ́n ń kọ́ mọ́ṣáláṣí yẹn, àáfàá Tọ́líà bọ́ lọ́wọ́ ó wà ń bẹ̀ ni? Bàbá tó bí àáfàá Tọ́líà, tá àfọ̀ òrí bí dákọ̀ bàbá rẹ̀, tá àfọ̀ òrí bí dákọ̀ pé ókè ẹ bàbá wọn lélẹ́yìí o, ké pé kíní kan tí wọ́n lọ ń fi ilẹ̀ kan hàn, ilẹ̀ tí ò sókun mẹ́, tó ní sáré bàbá wọn lélẹ́yìí. Màmá tó bí àáfàá Tọ́líà ń bẹ láyé, sódà kí abiyamọ kí òbí ó mọ wo kọ́ mọ sọ fọ́mọ rẹ̀ kọ́ mọ àlè ní kó sì má lè jáde pé gbogbo ayé èmi ni mo bí àáfàá Tọ́líà, ọmú àyà mi ló mu. Tí bá ṣe pé wọ́n mú mi làáfàá Tọ́líà mu láti jọ yìí, kíyàn ní aláyé kán sì máa da ọmọ ẹ̀ láàmú, kọ́ máa ágí pẹ̀lú ọmọ ẹ̀ kó sì má lè jáde pé ẹ dákun ẹ ṣàánú gbogbo ayé, ọmọ yìí ọmọ mi ni. Nǹkan ẹyọ kan ní ìlú bèè lọ́wọ́ Àfáà Tọ́líà, ìlú ni. Ẹlòmíì tó ní ẹ wáì tí ọba wa Ghandi ń dá sọ̀rọ̀, wáì tẹ́ náà lè kó ẹjọ́ ẹ̀sìn bá ọba Ghandi, ṣe bá sọ̀rọ̀ pé kìrìsìtẹ́nì kẹ́tọ́ lọ kọjọba. Àmọ́ sọ fún yín pé ọba ló dìdí pé Àfáà Tọ́líà fúnra rẹ̀ pé mo fẹ́ dá sọ̀rọ̀ ni. Àfáà Tọ́líà fúnra rẹ̀ lọ kọ́ ẹjọ́ bá ọba Ghandi ni, bó jẹ́ kìrìsìtẹ́nì yẹn náà ṣe bẹ́ẹ̀ sójú yín fọ́. Níjọ́ tí wọ́n fi ọba yẹn jẹgbó ilé wa ń bẹ̀, ẹ mọ̀ pé ọba yẹn ọba kìrìsìtẹ́nì ni ọba yẹn, ẹ mọ̀ pé pásítọ̀ ni. Wáyé tẹ́ lọ kọjá lọ́ba nígbà pé kìrìsìtẹ́nì kò lè dá sọ́rọ̀ ẹ̀sìn yín, wáyé tẹ́ lọ kó ẹjọ́ bá. So ẹ sì lọ kó ẹjọ́ bá ọba nìyẹn, ọba gbọ́dọ̀ dá ẹjọ́ ní títọ́ ní gẹ́gẹ́ bí olórí ìlú. Ọba gbọ́dọ̀ sí kíni, ó gbọ́dọ̀ dá ẹjọ́ gẹ́gẹ́ bí olórí ìlú. Ọba ẹ sì lọ bọ́ba nìyẹn, ẹni Christian lọ́ba, pásítọ̀ ni, ẹ sì wo sunsun ẹ lọ gbé ẹjọ́ bá pásítọ̀. Ṣé àyín tẹ́ lọ gbé ẹjọ́ bá pásítọ̀ yá lórí yín ò pé ni, ẹ mọ̀ tẹ́ ń ṣe tẹ́lẹ̀. Tẹ wá dé ní sáà nìyẹn, kò lè wọn ẹ ọba Ghandi ó ṣe kán fọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, ẹ yá wèrè ni. Tẹ́ ẹ bá mọ̀ láti àṣìlíyà láti ìpìlẹ̀ pé ọba yẹn Christian ni, wọn lè dá sọ́rọ̀ ẹ̀sìn, kò yẹ kí Àfáà Tọ́líà náà gbé ẹjọ́ lọ bọ́ba. Àfáà Tọ́líà bọ́n máa ń tàn yín, ẹ má tara yín o. Ká máa lákọ mọ́ bàbá lẹ́nu mọ́ wàhálà bí àwọn ọmọ yín tán, àwọn eléré ibú ọmọ tí yín bí àwọn Kàbírù kọ́mọ lábọ́ mọ́ àbọ̀ ìmọ̀ àbíbù láì lórí kọ́ mọ́ wàhálà àwọn fi kọ́ wa ní ìmọ̀ wú lẹ́nu mi ni. Ẹ̀kọ́ kan máa ń pe tọ́lé àwọn gan, mo máa ń sọ àtọ̀ pé ah torí ọmọ torí Kàbírù ni, àmọ́ kò mọ́ mi lá. Wàláhì kò mọ́ mi lá kí n máa disrespect yàn pé in the name of I don't do that. Kò mọ́ra. Tá bá ń tàn Àfáà Tọ́líà, ẹ mọ́ tara yín, ẹ̀yin náà mọ bẹ́ẹ̀ ti dórí ipò yẹn o. Bípò yẹn tọ́ sí yín bí ò tọ́ sí yín, Àfáà Tọ́líà ó yé yín ó yọ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá jọmọ ní ilé yẹn, tẹ́yìn sọmọ ní ilé yẹn, Àfáà Tọ́líà ẹ mọ̀ o, Ọlọ́run náà sì mọ̀. Bẹ́ẹ̀ bá fúlù gbogbo wa, ẹ lè fúlù Ọlọ́run. Àfáà tẹ́ bá fúlù gbogbo ayé yẹn yẹn, ẹ lè fúlù Ọlọ́run o. Ẹ gbogbo àwọn tẹ́yìn tí wọ́n ń jáde yìí, tí wọ́n ń sọ wọ́nrán wọ́nrán yìí, táwọn náà ń ṣe wóróworó wèrè yìí. Ẹ nígbà tí àáfàá kan sọ pé tó wá ní ìmáàmù ọba ń fi ìmáàmù da ìlú rú, sẹgbẹ́ àáfàá yẹn ti gborí gbálẹ̀ tipẹ́. Tó bá jẹ́ wọ ìwọ tó ní wọ́n yan Àbíbùláì, àfáà Àbíbùláì láti dàlúrú ni, Tí ọbọ̀ bàtẹ̀ wàá da ìlú rú gan, wọn ò ní tún mú ẹlòmíín nínú ilé Ayílára yẹn, torí ọba yẹn rí pé Ayílára náà sì ní ìmáàmù sí kàn. Àmì Isiaq Abdulrasheed, inú ilé wọn náà sì kíní ẹ̀ sì ń bẹ. Nígbà tí àáfà àtọ́lé àti wá gbé ìlú lọ sí court, ìlú ni a lè sọ, a lè yé sọ, torí ọba gangan mọ̀ pé yẹn gbọ́n lọ court, lọ́ba fi ń béèrè pé bá mi bí léèrè. Pé ẹ bá mi bí léèrè kí ni mo ṣe fún un, kẹ́lẹ́ mọ̀ pé ọba gangan ṣe kí ni wọ́n serious lórí ọ̀rọ̀ pé lágbájá gbé mi lọ kóòtù yẹn. Àwa ọ̀kan mọ́ faraya, àwọn ọ̀kan mọ́ farata, ìlú ni à ń sọ̀rọ̀ nípa ìlú. N tí fẹ́ ka comment section nísìn, n tí fẹ́ ka comment nísìn, mo fẹ́ sọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ tán. So ẹ ti máa ń kọ nǹkan kọ́ mọ́ bínú tí mo bá kà, ẹ máa kọ́ sá àwọn tó dá yín lóhùn dá yín lóhùn. Ẹ dákun, gbogbo ohun tó ń kálukú bá kọ, ẹ̀yin tẹ́ bá ti máa ń sa, ẹ máa bá mi fún wọn lánsà, ẹ get, ẹ máa bá mi fún wọn lánsà. Ẹ tó kọ̀rọ̀ yìí, mo máa ń respect ẹ gan, Prince Taofik ẹ wọ́n ní ẹ mọ́, but máa ka comment wọn lá later. So máa bẹ́ẹ̀ bá lè fún wọn lésì, bá mi fún wọn lésì. Kò ní àwọn eléyìí ò ń bú mi, kò ń bú mi, wọ́n máa béèrè ọ̀rọ̀ ni. Màá dẹ̀ dáhùn tí bá lè dáhùn, tí bá lè dáhùn, I will just be looking. Òbí ń bẹ tó pé wọ́n ti mọ̀ fúnra wọn tó tún béèrè. So èyí tó bá wà lọ́dà comment section, ẹ máa dá àwọn tí wọ́n bá kàn kan lóhùn. Iṣẹ́ tá náà ṣe, iṣẹ́ tẹ̀yìn náà gbà náà nù kí tájọ gbà, àjọ ń ṣe sáà ní Mr. Láyọ̀ọ́lá, ẹ dá wọn lóhùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa Isiaq Awalabi, Mr. Basiratu Kehinde Muhammad, ẹ bá wa dá wọn lóhùn. So nígbà tí àáfà Àtọ́lé á gbé ọba lọ court, tí àáfà Àtọ́lé á sì ní activities tí àáfà ń ṣe nínú ààfin, lọ́wọ́ gbà tí àáfà ti lè gbé ọba lọ court yẹn tó dẹ̀ file àwọn cases against ọba. Ok, kí ni lọ yọjú sílé bàbá rẹ, lọ ju bó ti ṣe jẹ́ lọ síbẹ̀. Ẹ̀yìn nǹkan tó yẹn tó bá sọ yẹn àbòsí ni, kọ̀ọ̀kọ́ bá ní kọ́ lọ síbẹ̀, kọ́ lọ ju yàrá rẹ̀. Kí ṣe rí ẹ ṣe wá lọ́pọlọ báyìí, kí ni kò bá wá ṣe? Ok, ayélujára sọ bọ́ ọba pé ọba kábíyèsí o, àfa àtọ́lé ààyè àṣìjẹ ìmáàmù ni, àṣì mistake ni. Ẹja gbà lóòótọ́ pé àwọn ayélujára ṣe kí ni, wọn ò ṣe ìwádìí dáadáa láti fi jẹ, láti fi mú ọmọ oyè. Létà ni wọ́n wá para yẹn láti lágbájá ìsọmọ nílé wa. Ó máa ń possible, kò síbi tí ò sì lè ṣẹlẹ̀ rẹ̀ kí wọ́n sì yàn mú. Àná gbọ́ pé àwọn tó fẹ́ fún wọn jò nígbà yẹn, wọ́n rọ́ọ̀ṣì pa àwọn fún wọn lọ́sẹ̀ kan láti mú yàn wá, ọ̀sẹ̀ kan láti mú yàn wá. Gbogbo yẹn tiẹ̀ ti wá lọ, ẹ fi gbogbo pé wọ́n ti jọ ìmáàmù, ẹ fi wọ́n lẹ̀, ṣùgbọ́n kò sí tí ò lè ṣẹlẹ̀. Ìmọ̀ ń ṣẹlẹ̀ kéèyàn fi ọmọ àlè sọmọ ọkọ ńgbà míì. Ṣé ọkọ ṣe ń tọ́jú ọmọ àlè dàgbà ni? Ọkọ ìyàwó sì ń bí ọmọ fún un, sì ń jẹ ọmọ àlè, sì ń jẹ ọmọ àlè, sì ń tọ́jú ẹ̀, sì ń tọ́jú ẹ̀, sì ń tọ́jú ẹ̀, sì ń tọ́jú ẹ̀, ó rán school. Ìjọ tó bá sọ pé lábájá yìí, lábájá tó bá lọ sí DNA test, tó bá lọ́jà ọmọ àlè ni, sọkọ wa torí pé òun lọ ti tọ́jú ẹ̀ yẹn, sọkọ wa sí mistake ni? Pàtí ọmọ ṣé ò ní lè yẹn ti lọ sí hospital tí ó bí ọkùnrin tí wọ́n sì gbé obìnrin fún un, yóò sì gbélé fọ́kọ lọ́gbà tọkọ bá ti mọ̀ tó gbé wẹ́ ọmọ ńgbà wọn ti kíké ọmọ pé ẹ pé wọ́n ọmọ o, òun tó pọ̀ ju bímọ náà nìyẹn. Gbogbo ìgbà tó bá ti mọ̀ pé ọmọ àlè ni yóò lè padà náà ni, ìyẹn ò kò pọ́sì, kò sí wàhálà ń bẹ̀. Ayélujára ti mú wa ná nípa pé òun náà ayélujára ní ń jẹ́. Wọn àdẹ̀ ṣe thorough investigation wọn, àwọn tí wọ́n sì lọ gbé wa mọ̀ gbogbo sẹ́rí. Ẹ mú evidence wá, gbogbo ẹ tẹ́ ẹ mú evidence yẹn kì í ṣe evidence. Ẹ ṣé ẹ lọ jẹ àmàlà ń bí wàlímọ̀ wọn, ẹ bí wọn gbàtàn ṣe ìmáàmù nǹkan lákùrẹ́, ṣe wàá jẹun bẹ́ẹ̀, ṣe wàá jẹ sèmó bẹ́ẹ̀, ẹ ṣe ẹ jẹun wọn yẹ tí wọ́n fún yín, mo sá fún yín, ẹ ṣé ẹ̀yin kọ́ lẹ mú wá, ìyún evidence tó bá béèrè kọ́hún. Ní ìjọ tí àwọn rọ́bìtà lọ ọ̀dọ̀ àfa àtàlẹ́ yìí, wọ́n ń sọ fún rọ́bìtà pé ọ̀rọ̀ àwọn fámílì àwọn ò lè gbé wá social media. Ọ̀dọ̀ ẹ má gbé wá social media, ẹ pé àwọn ṣé ọba náà ní ká social media ni?
Ọba ò ní kẹ́ wá social media náà, ọba ní kẹ́ lọ́nu lé yẹn. Ẹ lè lọ́nu lé yẹn fúnra yín, ọ̀tọ̀ níbi tẹ́ ń lọ. Ilé ń dábàá nísìn, aláwọn ilé kan family house ọ̀dọ̀ tiwa, aláwọn ilé kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa, adáwọn ibì kan lẹ́gbẹ̀ẹ́, àtúnláwọn ibì kan láwọn káàbì kan tó pé àwọn ọmọ dábàá, àwọn dábàá ni wọ́n ń gbé bẹ́ẹ̀. Ṣùgbọ́n inú family house gangan tó jẹ́ ojú ojú ilé ni wọ́n ti máa ń ṣèpàdé, tí gbogbo àwọn tó bá wà ní ibi tí wọ́n kọ́lé sí wọn tó ń sọ pé wọ́n wà bẹ́ẹ̀ ni, wọn ò ní fàlàyé gbé ìpàdé lọ sí àwọn ilẹ̀ àwọn ilé kéréje kéréje tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, torí pé inú ilé gẹ́gẹ́ lolúlé àwọn ayélára tí wọ́n lọ mẹ́jọ bá ọba. Àfà tí wọ́n lọ mú àwọn tí wọ́n lọ mú ẹjọ́ bá ọba, àwọn èèyàn lọ bá ní kí àfà tọ́lẹ̀ lọ́dọ̀ rẹ̀, àwọn yóò kọ́ wá lọ mú àwọn míì sáwọn tí wọ́n kẹjọ́ lọ́dọ̀ ọba, sáwọn èèyàn lọ́fà tọ́lẹ̀ lọ́dọ̀ wọn. Sẹ́nu ilé àwọn inú ilé agboolé tí wọ́n ti kẹjọ́ wá, sẹ́nu agboolé yẹn làfà tọ́lẹ̀ ń lọ. Ẹnìkan ni wọ́n gbalẹ̀ wọn, èyí máa ń rẹ́ǹtì lé sí family house náà, èyí máa ń rẹ́ǹtì, ẹ gbàgbé ẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ó sì ti wà tipẹ́ káwọn nǹkan gbàbọ̀dé nínú ilé nítorí àtijọ́ àti mu. Àwọn tẹ́ rí tí wọn ò lọ náà, wọn ké wọ́n lówó lọ́wọ́, wọn ò fẹ́ torí táwọn jẹ táwọn mu kí wọ́n bójú ọ̀la wọn jẹ ni, kí wọ́n ta ogún bí wọn ni. Gbogbo ayélujára bá padà rí tó jẹ́ kó máa ayélujára kìkì ni tó padà lọ tẹ̀lé àfa tọ́lé alẹ́yìn ọ́ dalẹ́nu lé yẹn ni torí àtijọ́ àti mu rẹ̀ ni. Gbogbo ẹnu mo lè fi sọ. Ẹ sì jẹ́ wá búra gbogbo pátá kí wọ́n wá fi Kùránì búra. Ẹ má fún Kùránì mọ́. Kùránì bóyá Kùránì yẹn bóyá tó pé máa ń ṣe ẹgbẹ́ ògùn fún gbogbo wọn. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ ògùn o. Ẹ ní ẹ rí àáfàá tó ní wọ́n fògùn búra, ẹ ṣe fún wọn bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n Kùránì Ọlọ́run tètè bínú. Ọlọ́run tí ó wo nǹkan kí nǹkan máa bàjẹ́ kó tó pé yóò react. Nǹkan ó ti bàjẹ́ tán. Israeli, àwọn Israeli àti Iran kan ló ń jà nísìn. Sọlọ́run wàá kápá kó ràn àwọn ẹ̀yà Bábílà kalẹ̀ Peter náà kọ́ ló máa kó wò pé àwọn ilé ló jàre kó máa kọ́lé wọn lórí ni. Ọlọ́run wòran ni. N ló fà á bẹ́yẹn bá lóun fẹ́ gbà nǹkan kan tí ì ṣe tiẹ̀ lọ́wọ́ rẹ̀, má fi lẹ̀ fọlọ́run pé Ọlọ́run yanjú ẹ̀, gbà nǹkan rẹ ní. Nítorí wọn láǹṣe nìyẹn náà. Jà fún jà fẹ́tọ̀ rẹ o. Bó o ti gbọ́dọ̀ jà fẹ́mi ẹ tó ní o pé èèyàn gbébọn sí Ọlọ́run fẹ́ yan ọmọ wa ní kí ni yìnmí Ọlọ́run wa àfa yóò pa o. Yóò yan yóò sì wọlé yóò sì pa ọ kọ́lá yóò tó jáde lákìá ọmọ. Torí ntọ́lọ́run tó fi rí pé ó fẹ́ yìnbọn tó fi lè sáhùn ọ̀pàrà rẹ nìyẹn. Tó bá gba ogún lé bàbá yín lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ bá lè sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá lè wòran, ẹ̀yin lẹ ta ogún yín Ọlọ́run kọ́ ló tà. Mo sì mọ̀ pé oògùn tí mo dá ọkọ̀ lẹ́lẹ́mí òórùn mọ́nu ẹ̀ rí. Láti ìbàlá tí sọ̀rọ̀ láti ilé kan yẹn kò rí ẹ̀kan gbà máa ní ká fògùn búra yẹn. Mo ní ẹ̀ka gbógun fún wọn, ẹni tí ọ̀ràn náà máa rán kí ó di tiẹ̀ nìyẹn. Nítorí òpin bá ní babaláwo ní mí, ìbí kélé ń bẹ lọ́rùn mi. Àwọn ìjọba Nàìjíríà sẹ́yìn tí sọ bẹ́ẹ̀ fún wọn kí wọ́n gbógun fún wọn, alábọ̀sìn gbogbo yín ẹ máa ní ìjọba Nàìjíríà, gbogbo ẹlẹ́wọ̀n sọ bẹ́ẹ̀ pé ìjọba Nàìjíríà Kùránì Báíbù yẹn má gbé fún wọn, má fi búra, ẹni ká máa gbé ògùn fún wọn, ká máa dá ògùn kọjá. Gbogbo yẹn kì í sọ. Mo ti wá sọ nísìnyí, mo ti wá dé lógùn. Ẹ ní ọpọlọ, eléyìí ò tiẹ̀ nílà ká mọ́jẹ́ ń dá lónàá. Àwọn tó nílà káyì wọn ó ti mọ̀ pé eyín kò nítumọ̀ sí gbogbo tá à ń sọ yìí. Àfà wọn ní wàá kú wàhálà mọ́ wọn tábàárí. Ẹ ti mọ àwọn alágbàkọ eléré ibú, wọn ò ní rọ̀ gidi mú. Ní tẹ́ bá ń sọ fún lóòótọ́ ọ̀rọ̀ wọn ò ní rí dá sí, ní tá a bí wọn ò ní rí dá, ọ̀tọ̀ ní kátà máa ń sọ. Àfà jàgbàjàgbà ní pẹ̀lẹ́ o. Ó ní wọ́n ran wọn ran, èyí ni kò rí mú tiẹ̀. Òun ni kò máa rán mọ́nu, kò kọ̀ntínú fún àmọ́ ní ògùn búra yẹn. Wàá búra ló kọ Ọlọ́run, bó náà kì í sọ. Búra lámìlẹ́kan pé sọ. Búra pé bọ́ọ̀ bá sọ rí kọ́lọ́n ba tiẹ̀ jẹ́. Tó bá dáko ògùn lẹ́nu rẹ̀ rí kọ́lọ́n kọ́ pa ọ́ kọ́ pa àrùn rẹ̀ rẹ̀. So ẹni tẹ́ ní làákàyè tá à ń bá sọ̀rọ̀ nínú àwọn tó ń jẹ́ ta ìlàwà tọ́líà náà, àwọn tó ní làákàyè kọ̀ọ̀kan bẹnu wọn, gbogbo wọn náà kọ́ ni ò ní làákàyè, gbogbo wọn kọ́lọ́kọ́lọ́ wọn tó sùn tó dọ̀bálẹ̀. Sọ yí pé ọ̀rọ̀ pé àfa ìmáàmù ọba fi ìmáàmù dàlúrú yẹn, ọ̀rọ̀ wèrè ni, ọ̀rọ̀ ẹni tí ò lọ́pọlọ ní àfa tó sọ, ọ̀rọ̀ ẹni tí ò ní làákàyè ní àfa tó sọ.
Ọ̀rọ̀ ẹni tí ò ní adab, ọ̀rọ̀ ẹni tí ò níran ni, ọ̀rọ̀ alábòsí ni. Ẹ lè wòran nígbà tí àáfàá gbé ọba odidi ìlú lọ court, tí àáfàá dẹ̀ file case. Alright sir. Tí àáfàá dẹ̀ file case, tó file case wípé ẹ torí ẹ máa wò ó lọ sílé yín. The next thing, ọlọ file case wípé ẹ torí náà ọba ò lè jọ ẹ. Ọba lóun fẹ́ yọ mọ́ mu, ọba ní lọ sílé yín. Ọba dákọ̀ ògùn wí ni kọ́, àní ọba dákọ̀ ògùn wí ni kọ́ sọ wèrè kó sì dànù kò pọnú nìwọ ò ní ọ̀lọ́pọlọ òjé èèyàn tẹ́lẹ̀. Lọ sílé yín, máa wò lọ sílé yín sójọ pé mo fẹ́ yọ ẹ́. Lọ sílé yín. Mo ń wá àwọn kọ́mẹ́ǹtì kan, mo ń rí pé àwọn mọ̀gáfálù ni wọ́n ń kọ́. Sọ àwọn mọ̀gáfálù ni àwọn tí ọpọlọ wọn ti dọ̀bálẹ̀ ni. Lọ sílé yín àfà, lọ yanjú ẹ̀. The next ni pé ọba ò lè yọ mí. Ẹ máa wà ń file court case file o. Ọba ò lè yọ mí, ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló fi mí jẹ. Báwo ló ṣe jọra wọn? Àfà tó ń gbé débẹ̀ pé kí wọ́n sọ pé ọ̀dà àfà tó ń fáìlì ó fáìlì kéèsì rẹ̀ pé kán gbé kúrò nípa pé kán máa fi ilé jẹ. Wọ́n kọ́ fàyẹ lọ́nà pé kán máa fi ilé jẹ ìmáàmù mọ́, kán máa fi anybody jẹ ìmáàmù. Ṣé ká ní lóòótọ́ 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 ọmọ inú ilé yẹn ni àfà tí ó sì mọ̀ pé inú ilé yẹn, orúkọ inú ilé yẹn lòun ń lò dórí ipò ìmáàmù yẹn. Ṣé yóò ní pé kí wọ́n ṣe kí ni ká má yóò wá sọ fún wọn pé ká má ṣe kí ni ká má fọkọ̀ lé jẹ mọ́? Àkàbà tí wọ́n gbà gòkè ó ní kí wọ́n ká. Àfà àkàbà tó gbà gòkè nígbà tó wá gun àkàbà yẹn dókè tán, tó o sì mọ̀ pé àkàbà yẹn kọ́kọ́ ló ní ọ wá ní ẹ bá àkàbà yẹn ńkọ́lá àlè lọ àkàbà mọ́, àkàbà yẹn ò dá mọ́ kí wọ́n ká kú. Who does that? So lọ́wọ́ gbà tí ẹ bá tí wọ́n ní ẹnu kì í sin lára fọ́ọ̀kẹ́ mu bí tó bá sì tán lásọ ẹ̀jẹ̀ kì í tẹ́lẹ̀ kan náà. Tí ẹ bá ti rí àwọn tí bá ti ń jáde tí wọ́n sà ń pariwo àwọn ọ̀rọ̀ tí ó yẹ kí wọ́n wí bẹ́ẹ̀ lámọ̀ á mọ̀ rí ẹ̀ pé wọ́n ní kókó làwọn fa adití ń pa adití ni yín la fi ń tẹnu mọ́. Ìtẹnumọ́ mi bí mo sì ń tẹnumọ́ yẹn bí mo ti ń sọ̀hún ẹ mo ti ń sọ yẹn. Àfà fóònù mi ni mo ń lò, èmi ni mo ní ẹnu bàbá rẹ kọ́ ra fóònù fún mi, so mo lè tẹnu, mo lè máa sọ tó bá wù mí lórí social media, lórí fóònù mi fún àwọn tó bá ní làákàyè, àwọn olóríire, kì í ṣe eléré ibú èèyàn o, ìṣẹ́ni tí ò lọ́pọlọ o. Ìṣẹ́ni tí ò lọ́pọlọ o, tọpọlọ tó wálẹ̀ o, tí ń tí ọjà tí ń tí òun jẹ́ kókó mọ́ nóró. So ẹ wá sọ fún mi nígbà tí ó sọ wípé ẹ wọ́n fi dàlúrú ni, ṣé wáì tí èèyàn ó pè mí lẹ́jọ́ lórí tí mo ṣe kí ni, lórí tí já sí pé èmi ni mo ní, èmi àwa la fi síbẹ̀, ìran wa ni wọ́n fìyàn sí, wọ́n fìyàn síbẹ̀. Ìran ọba ní fi ìmáàmù jẹ, ìran ọba l'Ógbómọ̀ṣọ́ ló ń fi ìmáàmù ìlú jẹ. Ẹ wá ló yan ọba wa yan Àfáà Habibullah Ayélára, ó yan ní ìmáàmù ààfin. Lọ́wọ́ gbà tí àfáà àtọ́lé ayé sọ pé òun sì kí ni, òun èé ṣe ẹrú, òun èé ṣe olóyè ọba mọ́. Bẹ́ẹ̀ sì ni tí ọba sí ìmáàmù láàfin, olóyè ò tí complete láàfin nìyẹn. Olóyè ṣe kí ni, kò ì complete láàfin nìyẹn. So Ìdàlúrú ò wá ló ti wá dàrú. Kí ló fi wá jẹ́ pé dàlúrú? So àáfà tó ń gbé ọba lọ kóòtù yẹn, òun ò fẹ́ dàlúrú. Mr. Babarinde Yafatai Alao. Thank you very much. Àfáà, mo tó tún sọ, mo tó tún sọ. Nígbà tí à ń fi Kùránì búra fáwọn ìjọba àti Báíbùlù, wọ́n bá débẹ̀ náà, gbogbo ẹ̀ wọ́n tún sọ, gbogbo ẹ̀ náà ni wọ́n tún ṣe kí ni, wọ́n tún máa bàjẹ́ ni, wọ́n tún máa bàjẹ́ ni. Gbogbo ayé ló ní ẹjẹ́ máa gbé ògùn fún wọn. Ẹ̀yin náà ẹ máa gbé ògùn fáwọn àwọn gbogbo wọn, ẹ máa fògùn ṣépè fúnra yín. Bó tó tún sọ tó pé ọ̀rọ̀ ògùn lọ́fẹ̀ẹ́ kúlé lórí ọyá kọ́kọ́ wá kú, kò tètè kú nísìn, máa kọ́ lọ, yóò fi máa pọ̀ sí ni. Tẹ́ bá sì wo, ẹ jẹ́ kí n tiẹ̀ kú mi yẹn náà. So ọpẹ́ yìí tó lóògùn lọ́mọ á wí kiri, máa wí yan kiri. Àfẹ́ tí ọba dáko ògùn nu yín lókù. Eléyìí bú mi nu yín sì gbẹ́bọjú nǹkan mi lọ. Lẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ wèrè, ẹ gbẹ́bọjú, wèrè yín ṣẹ́bọjú nǹkan mi lọ. Ẹ ṣẹ́bọjú. So ẹ jẹ́ kí n fi àwọn wèrè ológun ilẹ̀ kí n fi wọ́n lẹ̀ náà. So tí mo fẹ́ sọ ni wípé àfáà tó àwọn àfáà tí mo fún lésì rẹ o, tó wá ní ẹ wọ́n ń fi ìmáàmù dàlúrú. Tó bá jẹ́ ẹ̀yin ìran yín, tó bá jẹ́ ẹ̀yin, tó bá jẹ́ ẹ̀yin ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Ẹni tó gbé lọ kóòtù yẹ, ó tún wá pè pé tẹ́ẹ̀sì tí ìwé ni kéèsì tí wà ń bẹ̀, ó tún wá pè pé ẹ ó tún wá pè pé kó mọ wá sọ́dọ̀ àfúnmi láàfin. Who does that? Gbogbo ẹ̀yin tẹ̀sí ń wí wọ́n ràn wọ́n rán tẹ̀sí wá di pé ọba ẹ̀ fàáfi kíní kan, ṣé ẹ̀yin ti bí àfáà tó dá lérè pé ókè o, wáì tó ṣe kíni, wáì tó gbé ìmáàmù, wáì tó gbé ọba lọ kóòtù? Ṣé àfáà ti wá gbé ọjọ́ pé ọba ò lè yọ mí kíní kan, ó ti wá gbé kó kóòtù náà? So kí n wá háyọ̀n kéèsì kan, kí n tó háyọ̀n náà kọ́tà bá yẹ sọ. Àfáà ní àfáà kejì tó ń dé fìlà tàjíà yìí, òun ní pé ọba lásánlásán, òun pé ọba Ghandi ní ọba lásánlásán. Ẹ mọ̀ wò ó, ó fẹ́ pa àwọn àfáà lé ní o. Ó ní àwọn ọba jọ̀hún, òun ni wọ́n ní àṣẹ lẹ́nu. Ó ní àwọn ọba jọ̀hún ni wọ́n ṣe kí ni wọ́n ní àṣẹ lẹ́nu. Pé àwọn ọba àsìn, ẹ gbọ́, wípé àwọn ọba àsìn kan láṣẹ lẹ́nu mọ́. Wípé bí ọba ti sọ fún ìmáàmù wípé ìmáàmù ṣe wọ́nranwọ́nran yẹn, ọba máa regret ẹ̀. Wàláhì tàlẹ́, ọba ò lè regret ẹ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.